Ẹ ráwòrán wọn. Wọ́n láwọn fẹ́ ṣèwọ́de, ìwọ́de alágbára. Àwọn fẹ́ daṣẹ́ sílẹ̀. Àwọn ò ní ṣiṣẹ́, àwọn ò bínú tán lórí ọ̀rọ̀ owó náírà, ọ̀wọ́n gógó owó náírà. Nídàá yìí, àwọn òṣìṣẹ́ NLC lẹ́wọ́ yìí, àwọn ẹgbẹ́ NLC. Àwọn wo ni NLC náà? Ìbéèrè ni o, àwọn wo gan NLC? Àwọn là ń pè ní Nigeria Labour Congress, NLC. Ẹgbọ́n náà wí, màá kà lédè Gẹ̀ẹ́sì, màá sì tún Yorùbá. Wọ́n ní in response to the shortage of naira note, the Nigeria Labour Congress, NLC, has postponed its intended nationwide strike. Wọ́n sọ síwájú, wọ́n ní the NLC had previously announced that it would start an indefinite industrial strike on Wednesday, March 29th, ìyẹn òní, 2023, and that it would picket Central Bank of Nigeria, CBN, branches all over the nation. NLC President Joe Ajaero discussed the development and stated that the union decided to postpone the strike action after receiving updates from its state councils in the 36 states and the Federal Capital Territory, FCT. The Nigerians are still unable to purchase Naira notes by the end of the 2-week period. The NLC, according to him, will resume its planned protest. Earlier, Chris Ngige, the Minister of Labour and Employment, was saying that the federal government had begun a conciliatory move with the NLC in response to the union threat to go on strike. The minister assured that the government had apprehended the situation after inviting the NLC leadership and the CBN to meet to a meeting. Inviting the NLC leadership and the CBN to a meeting. Members of the council reside in the state and the local government, so they call in the local government, so they will come up today, which is Tuesday, the 28th, to review the situation, because much as it is, the important thing is that we have emphasized to them that we have apprehended this dispute, Ngige had said. By Section 7(8) of Trade Dispute Act. Once the minister apprehended and start reconciliation on it, you maintain status quo. So they have gone back now to review the situation. If they are not satisfied with what they see, they will come back to me and I will invite the CBN again. Ọ̀rọ̀ rèé o, wọ́n ti kọ́kọ́ láwọn fẹ́ yanṣẹ́lódì, wọ́n ti yẹn àwọn bẹ̀rẹ̀ yanṣẹ́lódì àwọn lónìí o, òní 29 o, oṣù kẹta o, ọdún 2023 o. Gbogbo ọdún tó kọjá, gbogbo January ọdún yìí, gbogbo February ọdún yìí, tí gbogbo kíní owó gógó, ọ̀wọ́n gógó owó yìí tó ti peléke kó tó wá di pé wọ́n ṣètò ìdìbò gbogbo ẹ̀, wọ́n ti sọ pé owó àtijọ́ ẹ̀kan mọ̀ náà lóòótọ́ kò tí ì pọ̀ bẹ́ẹ̀ náà níta, ṣùgbọ́n ti fẹ́ẹ́ sẹ́pẹ́rẹ́ kékeré, ó ti fẹ́ẹ́ better díẹ̀ sí ti bẹ̀rẹ̀. Kí náà wò ń gbogbo ìgbà yẹn. Àlọ́bù wọn rí kú ọkọ tìràn mọ́ tó ní látọjọ́ tọkọ ń ti kú òun ò wẹ̀, ẹ sọ fún mi ṣó wẹ̀ náà. Ọ̀bùn rí kú ọkọ tìràn mọ́ tó ní látọjọ́ tọkọ ń ti kú òun ò wẹ̀, ẹ sọ fún mi ṣó ń wẹ̀ náà.
Ṣó ń wẹ̀ náà? Ìbéèrè ni. Ó ń lọ̀rọ̀ wọn, ó ń lọ̀rọ̀ NLC, because ẹ̀yin ẹni ẹ fẹ́ ṣèwọ́de, owó pọ́ńtà yẹn, Nigeria Labour Congress, NLC, owó pọ́ńtà ìgbà kan àwọn kankan. Ṣé bá ṣe ń ṣe rèé láwọn orílẹ̀-èdè gidi míì, àwọn orílẹ̀-èdè, ṣé bá ṣe ń ṣe rèé, ṣé bá ṣe ń jà rèé fẹ́ gbé òṣìṣẹ́? Ẹ mọ́ fi lọ̀ wá, a ò kì í ṣe òmùgọ̀, a ò kì í ṣe ẹ̀gọ̀, orí wo òkú, a kì í ṣe afọ́fúngbẹ́mu. NLC talẹ̀ ń tàn náà, talẹ̀ ń tàn. Ó wáyé ẹ tún ní ẹ tún ṣẹ́wélé ṣù ṣùkẹ̀ ní sọ́jú báyìí lọ́kọ́ máa jẹ́ ju ti gbogbo àwọn ọlọ́gbọ́n gbòòrò ayé. Ẹ comment, ẹ tẹ notification bell tẹ bá ti subscribe, ẹ share fáwọn èèyàn míì. Ẹ jẹ́ kó mọ̀ pé Bembeyeke TV, ojúlówó ìsọfúnni là ń gbé jáde, ó yà lára ọ̀tọ̀. Ẹ máa wò ó ní gbogbo ìgbà lóòrèkóòrè. Tèmi tí ń tòótọ́ yóò máa ju wa ṣe ní gbogbo ìgbà. Mo nífẹ̀ẹ́ yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́sìn tó ń pè mí lónìí lónìí. Mo mọ̀ pé ẹ ti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, èmi sọ pé bẹ́bẹ́ lẹ́sìn rí o, bẹ́bẹ́ sì máa fò lókè. Bembeyeke TV, ìyẹn lẹ́sìn rí o, adìyẹ sì ń bọ̀ lọ́nà. Bembeyeke TV, eégún lẹ́sìn rí o, màrìwò lẹ́sìn rí o, eégún sì ń bọ̀ lọ́nà. Bembeyeke TV, ibi gíga láàyè rẹ, go and take your place now now. Ibi gíga láàyè rẹ o, lọ gba ipò rẹ o, ibi gíga láàyè rẹ. Bembeyeke TV, ibi gíga láàyè rẹ ní gbogbo àgbáyé ńkọ́ o, ibi gíga láàyè láàrin àwọn lọ́ba ò lọ́ba ò láyé, ibi gíga láàyè rẹ.
Tábà ní ẹ máa kọ́ lọ báyìí.
Bembeyeke TV, bẹ́bẹ́ lọ.
Tábà ní ẹ máa.